Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Eléyìí tí wọ́n ti gbẹnu tán báyìí o. Àwọn wìrìwìrì àṣírí tí Èrèlú Àgbáyé tú, tó ti di Èrèlú Jésù lórí ọ̀rọ̀ TB Joshua. Màmá yìí tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ o. Wọ́n ní kò ń ṣe pé àwọn èèyàn kan sọ pé ṣé kò ń ṣe pé ńgbà tí TB Joshua ti kú àwọn ṣẹ̀ ń tú gbogbo àwọn àṣírí yìí jáde. Èrèlú ní kan lọ wo orí YouTube, bó ti wà bẹ́ẹ̀ láti 2009 làwọn ti sọ nígbà tí TB Joshua wà láyé pé even gan wọ́n fi 8 million bẹ àwọn lórí matter yìí. Àwọn ní rárá o, àwọn gbọ́dọ̀ sọ òótọ́. Wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí lórí omi kan tó ló wà lórí altar TB Joshua àti ìrírí oríṣiríṣi àti bí àwọn ṣe ń lóyún oríṣiríṣi. Mi ẹ wo, mi ò tiẹ̀ mọ̀ bí ṣe lè rojọ́ yìí. Ẹ jájọ gbọ́ lẹ́nu Èrèlú Àgbáyé. Ẹ̀yin náà máa fòpinion yìí sínú comment. Báwo lẹ ṣe feel? Kí lẹ rò nípa àwọn ìrírí tí ìyá ìtútù lórí ọ̀rọ̀ TB Joshua?
Ẹ kálẹ́ mà.
Ojú òní tì yẹn kalẹ̀ o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes.
Ẹ ń sọ àwọn ọ̀rọ̀ kan láì àná.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí ì parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan béèrè pé nǹkan kan pé irọ́ ni, pé kí ló tẹ̀ sí sólè tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ pé nǹkan ìsìnlẹ̀ wọn sì ń sọ. Ẹ dákun, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé lánàá ni nípa omi májẹ̀mú kan. Ẹ dákun, afẹ́fẹ́ tàn kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí, kẹ́ ẹ yànnà lẹ̀, ẹ jẹ́ kí àwọn èèyàn kan mọ bó ṣe ń lọ.
Yóò dára fún yín. Tí ẹ bá dé Ìkọ̀tún lónìí ní ṣọ́ọ̀ṣì TB Joshua, tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ lọ wo ibi ẹ̀gbẹ́ ọ̀tá rẹ̀, ẹ máa rí omi májẹ̀mú yẹn. Ṣé rí àwọn tó ń sọ wípé kí ni ò jẹ́ kí n sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí wọ́n ó lọ béèrè fún Erelú Àgbáyé tẹ́lẹ̀ rí tó di Erelú Jésù. Gbogbo story yẹn ló máa gbé jáde pátápátá. Gbogbo story yẹn ló máa gbé jáde. Kò í ṣe nǹkan tí mò ń ṣẹ̀ṣẹ̀ ń sọ. Ohun tí mò ń sọ yìí, ohun kan tí mò ń sọ yìí, tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó sì wà lórí YouTube. Ó tẹ́ ẹ bá ẹ lọ Google rẹ̀, ó máa gbé gbogbo story yẹn jáde. Ẹ dúró ná. Gbogbo àwọn tí wọ́n ń sọ wípé irọ́ ni, ṣebí wọ́n ní ẹ ó mọ òtítọ́, òtítọ́ ó sọ yín di òmìnira. Kí ló dé tó òtítọ́ ó sọ yín di òmìnira? Kí ló dé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tó jẹ́ wípé ẹ̀ ń gbé ní abẹ́ irọ́, ẹ̀ ń jẹ ní abẹ́ irọ́? Ohun kan tó jẹ́ pé à ń fi ń gbàdúrà, àwọn wípé àdúrà yẹn ò dáhùn bíi tìgbà nì. Ọlọ́run tó wà ní ìgbà nì náà ló wà ní ìsinsìnyí o, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ yín ló burú, àìsọ òdodo. Gbogbo ẹni tó bá sì ti jẹ dòdò kò ní lè sọ òdodo. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ọ̀rọ̀ yìí pátápátá tí ọwọ́ TB Joshua bẹ lára rẹ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ bá mi comment sí ìsàlẹ̀ program yìí, kẹ́ẹ̀dẹ̀ mọ bá mi like ẹ̀, kẹ́ ẹ máa share rẹ̀. Gbogbo ẹ̀yin tí ọwọ́ rẹ̀ ń bẹ ní ara rẹ̀. Ọmọ mi káàkiri jáde, orúkọ rẹ̀ tí ó ti mi ò rántí orúkọ àǹtí yẹn mọ́ ni. Ó jáde kúrò ní abẹ́ TB Joshua. Etí ojú ọmọbìnrin yẹn rí, wọn àjẹ́ kó jẹ́ èèyàn tí kì í bá ṣe Ọlọ́run. Evangelist ni ọmọ mi yẹn. Ní ìgbà tí mo kọ́kọ́ tú àṣírí yẹn tí gbogbo orílẹ̀ àti èdè tó mètìtìtì nígbà yẹn, mo ń sọ ọ̀rọ̀ nípa 2009 tí gbogbo ẹ̀mí wọ́n wá gbé ₦8 million fún mi pé àwọn ò fẹ́ kí n sọ ọ̀rọ̀ kankan nípa òun mọ́, àti wípé àwọn ṣetán láti tọ́jú mi. Mo wá sọ fún wọn wípé oúnjẹ fún inú, inú fún oúnjẹ, ọjọ́ kan gbogbo rẹ̀ yóò gbófo. Nínú gbogbo wọn pátápátá, mi ò gba one kọ́bọ̀ lọ́wọ́ anybody, mi ò gba owó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ anybody, torí mo mọ̀ pé tí mo bá ti jẹ dòdò, mi ò ní lè sọ òdodo. Tí a bá lọ wo ìwé Ẹ̀sáyà orí 19 ẹsẹ̀ 3, ó ní ẹ̀mí Egypt yóò sì rẹ̀wẹ̀sì láàrin inú wọn.
Ó ní wọn ó sì wá tọ̀ àwọn òrìṣà wọn lọ àti sí ọ̀dọ̀ àwọn atújú wọn. Ó ní ọba tó múná yóò sì ṣe àkóso wọn. Àwọn wọ̀nyí, wọ́n ti gbàgbé pé Ọlọ́run wà. Owó òun ni wọ́n wà fún. Ẹ̀mí èèyàn ò jẹ́ nǹkan kan lójú wọn. Èmi tí mo dúró yìí, mo mọ̀ bí mo ṣe ń ṣẹ́sọ fún anybody wọn. Mo sì mọ ibi tí wọ́n ń bá mi kí wàá lẹ̀ ń bá mi sọ. Ṣé ẹ̀yin tẹ́ ń sọ wípé ẹ̀yin ṣé òótọ́ ni àbírọ́? Ṣé wọ́n mú yín wá? Ṣé ẹ tẹ̀lé wọn wá? Ṣé ẹ bá wọn kó nǹkan ètùtù wá? Ẹ jẹ́ jẹ́ àṣe nǹkan tó jẹ́ wípé a fi rí lédè sí kí kọ́kọ́rọ́ ìjọba ọ̀run kó má bàa sọnù mọ́ wa lọ́wọ́. Wo, mo kàn fẹ́ gbàdúrà gbólóhùn kan fún ọ ní alẹ́ yìí, ṣùgbọ́n kí n tó gbàdúrà gbólóhùn kan yìí, ọ gbọ́ ní àìpẹ́ yìí. Tí ó bá ti ń gbọ́ eléyìí tán, ó máa gbọ́ àdúrà yẹn ló máa tẹ̀lé. Yóò dára fún yín bí ẹ ṣe ń bá mi lọ. Ẹ máa bá mi share rẹ̀, ẹ máa bá mi love ẹ̀, ẹ máa comment kí àwọn aláìsàn tó wòsàn, ẹ jẹ́ kí wọ́n bọ́ síta gbangba. Àwọn èyí tó jẹ́ wípé wọ́n mú wọn lóyún, kì í ṣe ìṣó ni wọ́n fi bí, kí wọ́n bọ́ síta gbangba. Mo ní ẹni tó súnmọ́ mi dáadáa tó jẹ́ pé ilé wa ń jọ ń gbẹ lẹ́gbẹ̀ẹ́ ara wa ní Ìkọ̀tún ni. Àìsàn kan ni wọ́n gbé lọ síbẹ̀, òkú ọmọbìnrin yẹn ni wọ́n gbadà gbé kúrò níbẹ̀. Àwọn tó tẹ̀ ń sọ̀rọ̀ gan nígbà tí TB Joshua bá ṣe tán láti san ẹ̀jẹ́, ẹ ẹ̀ mọ iye àwọn tó máa ń kú níbẹ̀. Ilé ibẹ̀ tó wó lu gbogbo àwọn òyìnbó, lu gbogbo Yorùbá àti àtẹ̀yí tí ò Yorùbá níjọ́ wò ní. Ẹ dákun, kí ni gbogbo orílẹ̀-èdè àgbáyé rí ṣe sí? Wọn ò lè rí nǹkan kan ṣe sí i, wọn ò lè rí nǹkan kan ṣe sí i. Ṣé ìjọba wa rí nǹkan ṣe sí i? Ṣé ìjọba Amẹ́ríkà rí nǹkan kan ṣe sí i? Ṣèbáwọn èèyàn wọn kú síbẹ̀, kí ni wọ́n ṣe sí i? Àbí Erelú ló lọ wó lélẹ̀ ẹ lórí? Plan rẹ̀ ò dáa, ojoojúmọ́ ni wọ́n sì ń dírẹ́sì ẹ̀. Nígbà tó jẹ́ wípé gbogbo ibi tí àwọn èèyàn bá ti ń tẹnu bọlẹ̀, tí wọ́n ti ń jẹ, tí tó bá ṣe pé Erelú bọ́ sí ìta gbangba nísìn, ó mú irọ́ kan, ó sọ ọ́ lẹ̀ pé ìwọ tó o bá ti fẹ́ kú lọ́la, ikú ń dúró de kinní kan, nǹkan kan, ẹ̀ ra àwọn èrò lórí kinní wìtìwìtìwìtì. Ṣùgbọ́n nǹkan tẹ́mi kan máa ń sọ fún yín ni pé ẹ ẹ̀ lè kú. Ọlọ́run sọ fún mi pé ẹ máa kú. Kí wàá lóde tẹ fẹ́ kí lóde tẹ ń jẹra yín ní yàgàn pàpà? Ẹ ẹ̀ mọye sacrifice tó ń ṣe lójú, tó ń ṣe láàrin oṣù. Ẹ mọye àwọn tó ń jáde sí nínú kàlẹ́ndà, tó ń lọ bá nínú ilé níbi tó bá fi gbogbo wọn sí. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí àwọn nǹkan yìí ti sọ̀rọ̀ àtó ti ṣẹlẹ̀ sí, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi comment, kẹ́ ẹ dẹ̀ máa bá mi share rẹ̀, kẹ́ ẹ máa dẹ̀ máa bá mi love ẹ̀. Yóò dára fún yín. A fẹ́ kí gbogbo àgbáyé kó mọ òótọ́. A fẹ́ kí gbogbo èèyàn ó kú kó tó di pé wọ́n kú.